La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Bó ṣe jẹ́ gangan òun náà lẹ ti gbọ́ yẹn, Accra and beyond. Ìtumọ̀ yẹn náà ni pé iléeṣẹ́ QH Radio, Accra to anywhere. Ìyẹn ni pé ibikíbi jákèjádò àgbáńlá ayé, ní gbogbo ibikíbi, kò síbi tí iléeṣẹ́ QH Radio, kò síbi tí ọwọ́jà wa ò dé. Ló fà á tó fi jẹ́ pé ní gbogbo ìgbà, àti láàárọ̀ ni, àti lọ́sàn-án ni, àti lálẹ́ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọpẹ́ nìkan ló tọ́ sí wa. Ọpẹ́ la máa ń dú lọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́, ọpẹ́ la máa ń dú lọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aládùúrótì, ọpẹ́ la máa ń dú lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ lè ṣe kẹ́ má gbọ́ wá tá a bá ti dé sórí àgbàgbé. Ǹjẹ́ ká máa kí ọkùnrin, ká máa kí obìnrin, ká tún máa kí ọmọdé àti lágbàlagbà wípé ojú àti etí tẹ́ fi ń gbọ́, tẹ́ fi ń wò wá, ẹ ọba mi òkè kò ní jẹ́ kí nǹkan kan ó ṣe é. Àlàáfíà òun náà la máa gbúrò ara wa sí. Ojú òní tí yín. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio níbi tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ wá gbọ́ o, tọ̀tẹ̀ yìí tá a gbé wá, ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Tinubu àti àwọn àjọ European Union, lára àwọn ẹ̀ka àjọ tó jẹ́ ti ilẹ̀ òkèrè, àwọn tí wọ́n wá lásìkò ìdìbò gbogbogbò eléyìí tó wáyé ní 25th of February inú ọdún yìí náà ni. Mo rò pé rìpọ́ọ̀tì yẹn, àwọn àjọ European Union tó jẹ́ kan lára àwọn àjọ àgbáyé tí wọ́n wá wo bí ètò ìdìbò ṣe lọ, wọ́n mú àwọn rìpọ́ọ̀tì wọn, wọ́n send ẹ̀, wọ́n fi ṣọwọ́ sí àwọn àjọ INEC. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ ńbẹ̀ náà ni pé wọ́n létò ìdìbò tí ó wáyé ní ọdún 2023 yìí, wọ́n ní kò dáa tó. Wọ́n ní pé ètò ìdìbò yẹn, pé èrú àti màkàrúrù wọ́n ló wà nù ẹ̀. Ṣùgbọ́n sí ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn àgbàlagbà òun náà ló sọ wípé ìsọ̀rọ̀ òun náà ni ìgbà èsì, ìsọ̀rọ̀ òun náà ni ìgbà èsì. Mo rò pé Tinubu ti wá fọ èsì padà lórí ọ̀rọ̀ yìí pé gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, wípé tiwọn nìkan ni wọ́n ń sọ. Tinubu jẹ́ kó di mímọ̀ pé ìbò tó gbé òun wọlé, òun sì ni òun lè ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìbò tó dáa jù látijọ́ ta ti ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn àjọ European Union, àjọ ìṣọ̀kan ti ilẹ̀ Yúróòpù, àwọn tó já sojú wọn tí wọ́n rán wá, ìgbà táwọn mú rìpọ́ọ̀tì wọn wá tí wọ́n fi ṣọwọ́ sáwọn àjọ INEC, àwọn sọ pé ìdìbò yẹn, wọ́n ló ní màkàrúrù nínú. Ẹ jẹ́ kí n fi ojú yín kan díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ fojú yín kan díẹ̀ ń bẹ̀. Mo máa jẹ́ kẹ́ gbọ́ rìpọ́ọ̀tù tí wọ́n gbé bọ̀ àti voice note bí ọ̀rọ̀ ṣe lọ gan. Màá jẹ́ kẹ́yìn náà fi ti gbọ́. Ṣùgbọ́n kó tó di pé a play rẹ̀, àwọn ìròyìn kan bẹ tó ta kókó tó ń bẹ lọ́wọ́ wájú. Tẹ́ ẹ bá gbàgbé, bá a ṣe máa mú wá fún yín nìyẹn. Ẹni tí a rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin, òun ni bí Adémọ́lá Adélékè ṣe borí Oyètọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọlólú Olúnlọ́yọ̀ ló sọ bẹ́ẹ̀. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́, Victor Ọmọlólú Olúnlọ́yọ̀, ti ṣe àpèjúwe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí ẹni tí ayé ti rò pin, àmọ́ tí orí ẹ̀ wà lẹ́yìn rẹ̀. Olúnlọ́yọ̀ sọ ọ̀rọ̀ yìí lásìkò tí gómìnà Adélékè ṣe àbẹ̀wò sí ní ilé rẹ̀ nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìyàlẹ́nu àti ìjọnilójú ló jẹ́ fún àwọn Tí kò ṣe àtìlẹ́yìn fún Adeleke lórí bí ó ṣe gbé igbá orókè. Àmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ náà, ó dojú ti àwọn ọ̀tá rẹ̀ pẹ̀lú bí ó ṣe yọ gómìnà tó wà nípò kúrò, tó sì dípò gómìnà náà mú. Adeleke, báwo ló ṣe ṣe, báwo ló ṣe borí nínú ìdìbò náà? Ìwọ ni ẹni tí gbogbo ayé fi ojú tẹ́ńbẹ́lú, àmọ́ ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún wọn nígbà tí ó gbé igbá orókè gẹ́gẹ́ bí gómìnà. Ó nílò láti kọ́ mi ní àwọn ìmọ̀ ìkọ̀kọ̀ tí ó lò. Kò tán síbẹ̀ o, ó tún borí ní ilé ìgbìmọ̀ asòfin àgbà kékeré tó fi mọ́ ilé asòfin ìpínlẹ̀. Gbogbo àgbáyé ló yà lẹ́nu pátápátá. Gómìnà tẹ́lẹ̀ rí náà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà tí wọ́n péjọ síbẹ̀, wọ́n gbóríyìn fún Adémọ́lá Adélékè fún àwọn ìgbésẹ̀ tó gbé láti ìgbà tó ti dé ipò gómìnà. Bákan náà ni wọ́n gbàdúrà fún pé yóò ṣe àṣeyọrí o. Nínú ọ̀rọ̀ rẹ̀, Adeleke ní òun wá ṣe àyẹ̀wò nílùú Ìbàdàn ni, tí òun sì yà kí gómìnà àná náà. Nínú fídíò tí ó fi sí orí ẹ̀rọ ayélujára ní àwọn mọ̀lẹ́bí àti ẹbí rẹ̀ ti wá pẹ̀lú rẹ̀, tí Adeleke sì wà níbẹ̀ pẹ̀lú. Bákan náà ni wọ́n ṣe àwàdà níbẹ̀, tí wọ́n sì rántí àwọn ìwé àkàgbádùn tí wọ́n ti kà nígbà kan rí. Ìròyìn mi rèé lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ wípé bí àwọn kan ṣe ń gbéròyìn káàkiri pé wọ́n tún ti fẹ́ fi kún owó iye bẹntiróòlù ní a ṣe àbẹ̀wò sí ilé epo NNPC láti mọ iye tí wọ́n ń ta epo náà, àmọ́ iye tí wọ́n ń tà tẹ́lẹ̀ òun náà ni a sì bá ń bẹ̀. Èló ni ẹ̀yin ra bẹntiróòlù lọ́dọ̀ tiyín? Tí àwọn iléeṣẹ́ NNPC náà sì ń sọ fún àwọn èèyàn pé kí wọ́n lọ fi ọkàn balẹ̀ wípé láìpẹ́ jọjọ epo máa pọ̀ ní ọ̀pọ̀ yanturu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn kan tún rèé tó jẹ́ pé ìròyìn kàyéfì ni o. Ọkùnrin kan rèé tí wọ́n sọ pé ọ̀ọ́ni ni ó fi ṣe ìyàwó nítorí ètùtù ọ̀rọ̀ tó. Olórí ìlú kékeré kan ní orílẹ̀-èdè Mexico, ó ti gbé ẹranko kan tó ń jẹ́ ọ̀ọ̀ni kan ní ìyàwó gẹ́gẹ́ bí ètùtù fún ọ̀rọ̀ rẹpẹtẹ kó lè bàa lówó jaburata. Ìròyìn sọ pé ọ̀ọ̀ni náà tó jẹ́ ọdún 7, tí wọ́n sọ orúkọ rẹ̀ ní Little Princess, ọmọọbabìnrin kékeré, ó jẹ́ aṣojú òrìṣà kan tó ní ṣe pẹ̀lú ilẹ̀. Ìgbéyàwó rẹ̀ pẹ̀lú olórí ìlú náà, Victor Hugo Sosa, ó jẹ́ àpẹẹrẹ ìdàpọ̀ ènìyàn àti ará ọ̀run. Àṣà náà ti wà fún àìmọye ọdún, ó sì wọ́pọ̀ láàrin àwọn Chonta àti Huave nípínlẹ̀ Oaxaca. Victor Hugo Sosa ó sọ fún àwọn akọ̀ròyìn pé ìgbéyàwó náà jẹ́ ìdàpọ̀ àṣà ìlú méjèèjì. Nínú fídíò kan tí ìgbéyàwó náà, ọ̀ọ̀ni náà wọ aṣọ ìgbéyàwó funfun tí wọ́n sì fà á lé ọkọ rẹ̀ lọ́wọ́. Wọ́n fi nǹkan dí ọ̀ọ̀ni náà lẹ́nu lásìkò tí ọkọ rẹ̀ ń fi ẹnu kò lẹ́nu. Èrò pọ̀ níbi ayẹyẹ ìgbéyàwó náà, gbogbo wọn wọ́n jọ wà ń bẹ̀ tí wọ́n jó tí wọ́n sì ń yọ̀. Olivia Perez tó ṣe àmójútó ìmúra ọ̀ọ̀ni náà sọ pé ọ̀ọ̀ni náà jẹ́ ayaba ọmọbabìnrin tó ń pèsè omi òjò àti ìkórè irúgbìn tó dáa. Fídíò náà tó ṣe àfihàn bí àwọn kan bí wọ́n ṣe tún pààrọ̀ aṣọ ọrùn ọ̀ọ̀ni náà pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan ìṣaralóge tí wọ́n ṣe sí ara rẹ̀. Nínú aṣọ tuntun yìí ni ọkọ rẹ̀ ti gbé e dání tó sì ń jọ lójú pẹ̀lú pé tó ìyàwó ọ̀sìnkìrì lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Ẹ̀yin yẹn wa, ẹ wá já padà sí orí ọ̀rọ̀ eléyìí tí à ń sọ lọ pé gọ́ngọ́ tó sọ láàrin Tinubu àti àwọn àjọ European Union, àwọn àjọ ìṣọ̀kan ti ilẹ̀ Europe tó jẹ́ lára àwọn aṣojú wọn tí wọ́n rán wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe àmójútó ètò ìdìbò tó ṣẹlẹ̀ ní ọdún 2023 tá a wà yìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n mú àbọ̀ òròyìn tí wọ́n dé, wọ́n ní ìbò tí ó gbé Tinubu wọlé, wọ́n ní kò ṣe nǹkan tó dáa tó. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ kan náà, mo ní pé ìsọ̀rọ̀ òun ní gbèsè. Tinubu náà dá padà fún wọn pé kán má sọ bẹ́ẹ̀ mọ́ láyéláyé wọn o. Tinubu ní kán má sọ bẹ́ẹ̀ mọ́ rárá, nítorí pé ìdìbò tó gbé wọlé òun náà nìkan tí ó dáa jùlọ. Ẹ jẹ́ ká jọ gbọ́ díẹ̀ ń bẹ̀ ẹ̀ súnlẹ̀.
Irọ́ ni EU ń pa, ètò ìdìbò tó gbé mi wọlé ló sì dára jù lọ nílẹ̀ yìí, Tinubu ló sọ bẹ́ẹ̀. Ìsọ̀rọ̀ ní gbèsè bí Yorùbá ṣe máa ń wí. Ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu ti fèsì sí àtẹ̀jáde kan tí ọ̀kan lára àwọn àjọ àgbáyé tí wọ́n rán àwọn aṣojú wọn wá láti wo bí ètò ìdìbò gbogbogbò tó wáyé lóṣù kejì sí kẹta ọdún yìí ṣe lọ sí European Union gbé jáde.
Nínú èyí tí wọ́n fi bu ẹnu àtẹ́ lu àwọn kùdìẹ̀kudiẹ míì tí wọ́n láwọn rí i pé ó wáyé, tó sì ta epo sí aṣọ ààlà àjọ tó ṣètò ìdìbò náà, Independent National Electoral Commission (INEC), àti Bọ́lá Tinubu tí wọ́n kéde póun ló yege ìbò ààrẹ. Tinubu ní òwe ọ̀tá ẹni kì í pa odò ọ̀yà lọ̀rọ̀ àkọọ́lẹ̀ EU yìí. Ó ní kinní náà kò jọ àwọn lójú pẹ́, torí láti oṣù karùn-ún làwọn ti ń gbọ́ fìrìfìrì pé àjọ ọ̀hún yóò sọ̀rọ̀ tako ètò ìdìbò náà, àwọn ò kàn dárúkọ wọn nígbà yẹn ni.
Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ lọ yẹn òun lélẹ́yìí. Ìsọkúsọ ní ọ̀rọ̀ tí àjọ European Union tó ní ìbò ààrẹ ọdún 2023 ó ní màgòmágó nínú. Ìjọba àpapọ̀ àwọn ni wọ́n fọ èsì ńlá yìí jáde. Ìròyìn kan rèé tó sọ pé ìjọba àpapọ̀ Nàìjíríà ti kọ àbájáde ìròyìn eléyìí tí àjọ European Union sọ pé ètò ìdìbò ààrẹ ọdún 2023 ní màgòmágó nínú. Olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Tinubu, Délé Aláké, òun ló sọ ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan. Aláké ní ó hàn gbangba pé ààrẹ Bọ́lá Tinubu tinú ẹgbẹ́ òṣèlú APC òun ló jáwé olúborí nínú ètò ìdìbò náà tó wáyé nínú oṣù kejì ọdún yìí. Ó ní a rọ àjọ European Union àtàwọn àjọ míì láti ilẹ̀ òkèrè kí wọ́n dẹ́kun àti máa ṣe ojúṣàájú lórí ohun tí wọ́n bá ń sọ nípa ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, kí wọ́n jẹ́ kí Nàìjíríà rí mú mi o. Ó jẹ́ ohun tí kò ṣeé gbọ́ létí pé àwọn àjọ kan láti ilẹ̀ òkèrè wọ́n máa sọ ọ̀rọ̀ òdì nípa ètò ìdìbò tó wáyé ní Nàìjíríà. Ṣé Nàìjíríà jẹ́ ìlú tiyín ni? Aláké sọ̀rọ̀ síwájú pé kò tọ́ sí àwọn aṣojú àjọ yìí tí wọn kò ju 50 èèyàn, 50, just 50 people, èèyàn péré ló ṣe ìdájọ́ lórí èsì ìbò ààrẹ náà tó wáyé káàkiri gbogbo Nàìjíríà. Ọjọ́ 27 oṣù tó kọjá òun ni European Union gbé àbájáde ìrírí rẹ̀ nínú ètò ìdìbò náà lé àjọ elétò ìdìbò INEC lọ́wọ́. Tí ẹ kò bá gbàgbé, àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú alátakò Peter Obi àti Atiku Abubakar wọ́n sì wà nílé ẹjọ́ lórí pé àwọn ò ní gbà lórí èsì ìdìbò ààrẹ tó wáyé lọ́dún yìí. Àwọn olùdíje méjèèjì tí wọ́n wà ní ipò kejì àti ipò kẹta lẹ́yìn èsì ìbò, wọ́n sọ pé àwọn làwọn borí nínú ìbò tá à ń sọ yìí. Tó ẹ̀yìn yẹn wà, ǹjẹ́ kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóun ọ̀jẹ̀. Ìwọ̀nba tí a tún lọ gán lábala àwọn ìròyìn tó ń ta fílífìlí káàkiri ìgboro ń sìn òun la tún ti mú wá fún yín o. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa. Á tún pàdé tó bá di ní abala ìròyìn wa tó kàn.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.